Ẹ káalẹ́. Ó kí gbogbo àwọn ọmọ bíbí ìlú Ìlọrin, gbogbo àwọn ọmọ Kwara State pátápátá. Ó kí wa káàkiri orí mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ó kí wa káàkiri orí mẹ́rẹ̀ẹ̀rin diaspora àti ìjàrá máa jẹ́. Àwọn ìbá ti ṣe àwọn ọ̀nà gbígbà, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá káàkiri orí mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gẹ́gẹ́ bí àdéhùn tí a ti fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ ìlú Kwara State, pàápàá jùlọ nípa ètò insecurity, ètò ààbò tó mẹ́hẹ̀, ẹ̀rí pa àṣàdéhùn fún wa bí lẹ̀ ṣe wọlé ẹ̀kọ́ kan ní àmúkú wa fún wa. Lẹ́yìn tá a nílẹ̀ lónìí fún wa, ó ní àníyàn ìjọba àpapọ̀ lórí ètò security guard ìlú Kwara State. Ọkàn wo níjọba àpapọ̀ ni wọ́n kọ sí? Lẹ́yìn ìmọ̀ràn wo ní ìjọba àpapọ̀ ní ẹ̀ ń gba ìjọba Kwara State látàrí wípé ètò tíjọba àpapọ̀ gbélé wọn lọ́wọ́ ó lè kẹsẹ̀ járí, kan lè borí àwọn agbésùnmọ̀mí, kan lè borí àwọn bandits? A ó rí àṣírí rẹ̀ fídíò yìí. Lẹ́ẹ̀kejì ni wípé lílọ sí ìlú Ìlọrin, àwọn ìlú kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan ní ọ̀dọ̀ àwọn ọba kọ̀ọ̀kan nílùú Ìlọrin tí olóyè Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho tí wọ́n lọ, látàrí wípé kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n parẹ́ ńbẹ̀, kí àwọn agbésùnmọ̀mí kí wọ́n rìn jìnnà sí gbogbo àdúgbò yẹn, kí àlàáfíà kó jọba, kí àwọn tó wà nílùú tẹ́lẹ̀ tí àwọn agbésùnmọ̀mí ti pa, tí wọ́n ti lé kúrò nílùú, tìlú ti dahoro, tó jẹ́ wípé kò sẹ́ni nǹkan tí ń gbé bẹ̀ mọ́, pàápàá jùlọ tí kò sálàáfíà, kí àlàáfíà kó lè padà. Ẹ̀ kí ni ìjọba Kwara State lábẹ́ Abdulrahman AbdulRazaq, kí ni wọ́n rí sí, kí ni wọ́n sọ sí? Ẹ rí i pé bí a ṣe ń gbọ́ àlẹ́jẹ́lẹ̀ wípé wọ́n láwọn fẹ́ kí ìlú ẹkùn security network kó balẹ̀ sílùú lónìí mọ́, bí àwọn fún ìlú ẹkùn security work ní ìdí kíkọ́ gbọ́dọ̀ wá mọ́, pé ìkìlọ̀ ńláńlá ni. Lẹ́yìn pàápàá jùlọ wọn ní Emirates, àwọn ẹgbẹ́ Emirates tó ní Kwara State, pé àwọn náà sì tún sọ fún olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho wípé kò gbọdọ̀ wá sí ìlú Ìlọrin mọ́, pàápàá jùlọ àwọn tó gba ìlú ẹkùn lálejò, àwọn ààfin tí wọ́n dé sí àwọn ọba bẹ̀, wípé wọn àfojú kékeré wo ojú gbogbo náà ní ìlú Ìlọrin náà fi kọjú sí àwọn yẹn. Bọ̀kínní lọ gangan la ní ká mú wá fún ẹgẹ́ bí àdéhùn tá a ṣe fún wa wípé ká lè máa rí tí bá ti ń lọ lẹ́yọ̀ kejì. Lílọ ìlú Ìlọrin, pàápàá jùlọ Ìfẹ́lódùn local government area tí bàbá lọ, tí wọ́n dé àwọn ìlú bíi méjì sí mẹ́ta, àrípa gbé jáde fún wa ńgbà yẹn. Lẹ́yìn kí ló tẹ̀yìn rẹ̀ bọ́ gangan ẹni àfẹ́ gbọ́ yìí. Ẹ tẹ̀lé wa ká lọ. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀ tẹ́ máa ń kó wa pé ẹ fẹ́ máa ráwọn fídíò wa lásìkò bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀ kejì, kí ẹ máa rí wò, ẹ máa rí wa wò bí ìran. Fídíò bá ti jáde kẹrin, ẹ bá ti wà lórí live, ó jẹ́ pé ẹ̀yin ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti rí ohun tó lọ lórí channel. Fídíò táwọn ẹ̀jẹ̀ káwọn sàlẹ̀ kọ́wọ́ tá lọ́wọ́ tó àrí tẹ́kọ̀ subscribe, subscribe. Ẹ jẹ́ kára àfikà tẹ̀ lórí báyìí, yóò padà yóò di subscribe, yóò gbé yóò gba kó sẹ́gbẹ̀ẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò di aago 3, yóò wá tó wà láti kọ̀ wá sáyẹ̀ tó kíkọ́ padà ní ká tẹ̀ notification yẹn tẹ̀lé lógún nìyẹn. Ní kẹ́kẹ́ tá a bá ti gbé fídíò jáde tàbí ṣọ́ọ̀tì jáde, pàápàá jùlọ bá wà lórí live, ẹni máa jẹ́ ní àkọ́kọ́ láti máa ronú tó ń lọ lórí channel. Ẹ ṣé gan. Ó yá, tẹ̀lé mi ká lọ wo bí nǹkan ṣe ń lọ. Èròǹgbà ìjọba àpapọ̀ lórí security guard wípé kò sí àṣeyọrí táwọn lè ṣe tí state ọba fọwọ́ sí, kí ni ìmọ̀ràn tí wọ́n gba Kwara State ní àkọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì gangan ni wípé lílọ sí àwọn ìlú kọ̀ọ̀kan ní Kwara State tí ìlú ẹkùn lọ bàbá Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho tí ni wọ́n kọ sí ìtẹ̀ ń pàápàá jùlọ àwọn tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin, Emirate, pẹ̀lú ìjọba Kwara State, ìjọba alábẹ́ Abdulrahman AbdulRazaq, kí ni wọ́n kọ sí? Ẹ jẹ́ ká tẹ̀lé mi débẹ̀, ká gbé yín débẹ̀, ẹ tẹ̀lé mi ká lọ.
Gbogbo bí bẹ́ẹ̀ náà bá mọ̀ báwọn pípọ̀ yẹn, táwọn àgbẹ̀ bá fura sí wọn tó ń sápamọ́ sínú oko, ìjà gbọ́. Àwọn náà tún sọ fáwọn tá a mọ̀ pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa dáadáa. Sísẹ yóò fi dùn. Ẹ̀yin lè sọ fọ́mọ ìyàbọ̀ tó bá sọ yóò yà.
Ó kí gbogbo àwọn ẹ̀ńtọ́rẹ́jì ìlú ẹkùn ọlọ́mọ fìṣọ́ ẹ̀ṣọ́ ìlú a ń fi tọ̀ràtọ̀rà kí yín pé ẹ káàbọ̀ sà. So màá pe bàbá yín ṣà ní fíflè, ẹ bá wa kí àwọn àlejò wa káàbọ̀.
Ní orúkọ kábíyèsí. Àwọn àti orúkọ wọn káàbọ̀, ẹ káàbọ̀, Ọlọ́run ọba yóò máa ràn yín lọ́wọ́. Ẹ sì kíra pẹ̀lú bísímìlá, ẹ padà wọlé pẹ̀lú àlẹ́. Ọlọ́run á máa síwájú ìpín lọ, yóò máa síwájú. Àní ṣiṣẹ́ bí ẹ ṣe kẹsẹ̀ fọ ìlú Ọ̀rà lẹ́nìí.
Yóò máa dá a sí ni, yóò máa dá a sí ni. Adúpẹ́, inú wa dùn, inú wa dùn. Bí ta bá rí àwọn ọmọ ìyá wa, inú wa dùn, a lè dúpẹ́ lọ́dọ̀ yín. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, a máa síwájú yín, a máa sáyìn lórúkọ obìnrin àti obìnrin lọ́rọ̀ àtọmọdé àtàgbà àti ní pé káàbọ̀ sí ìlú.
Gbogbo ní ńkọ́, ẹkú rìn yá. Wọ́n ti sọ fún wa ti pẹ́pẹ́ ń bọ̀, àwa náà dẹ̀ ti múra nìyí látàárọ̀. So kò sí nǹkan tí ọlọ́pàá fẹ́ sọ, torí mo brief area commander lánàá wípé ọlẹ́ máa wá bí wọ́n ní PCP gbìyànjú ti dọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe ń rìn, gbogbo ẹ̀ náà ni mo ń béèrè lọ́wọ́. But kò sí nǹkan tá a need security. Sójà wà, navy wà, air force wà, civil defence ó wà, ọlọ́pàá wà, forest guard wà, àwọn ọlọ́dẹ wà. Now we are welcoming ìlú ẹkùn, òun náà ti wà nísìn. Kò sí kankan tá a lè rí ṣe ní gbogbo wa àfi ká jọ so ọwọ́ papọ̀. Nǹkan tí mi fẹ́ pé tí mi kàn fẹ́ sọ láàrin yẹn ká jọ so ọwọ́ papọ̀. Àwa Yorùbá a máa fẹ́ ṣe kinní kan, ká sọ pé mi ni ọ̀gá níbẹ̀, kíní ẹ̀dẹ̀ ló ń dà wá rú, òun ni ò jẹ́ ká rí security ṣe. Tí ìrù ẹkùn gbogbo wa ṣá, gbogbo all this security parastatal tó bá ti wà, tá a bá lè pa ọ̀nà pọ̀ pé kájọ ṣe, ẹ rí i pé kò sẹ́yìn nǹkan tó máa mú wa. Nǹkan tí mi kàn fẹ́ ni wípé kájọ sowọ́pọ̀, kájọ ṣiṣẹ́ wa.
Fẹ́lá fún ẹ mo dúpẹ́ fún mímí o. Ẹ kó tó di pé ọ̀bí àbọ̀fọ̀ lọ́nà àgọ̀rà, àwọn bàbá tí mo bẹ̀rù wọn sọ̀rọ̀ ẹ afẹ́ awẹ́bọ̀mù ìfẹ́ sí wẹ́bọ̀mù wa. Àwa náà jẹ́ kan lára àwọn ilẹ̀ ìgbónà pàtàkì tí àwọn bandit tó ti gbé ó jájòjì fún wa. Wọ́n wọ bí ìgbé ọdún mélòó kan sẹ́yìn lérí bí àwàdà, wọ́n dà wá láàmú, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ lúrẹ́ ládùúgbò bíbáyìí, wọ́n bà ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ ajé jẹ́. Onílé òrí gbígbé mọ́, olóko lè lóko. Nígbà tí wọ́n wá sọ fún wa pé tó lọ́dẹ kọ́kọ́ fún wa pé ìwé ẹkùn ń bọ̀ wá bíbáyìí, inú gbogbo wa dùn. Bá a ṣe ń gbọ́rọ̀ yín jí South West nílẹ̀ gbóná, you are highly welcome. A sì believe pé ní dídé sí dídé yín láàrin wa, ayé wọ́n padà tọ́wọ́ bàbá wa sì fi kalẹ̀. Ìyẹn náà ni abẹ̀yìn gbogbo tí ẹ bá wa ṣe pẹ̀lú àwọn elétò ààbò wa tá fi flush out àwọn bandits kó ní gbogbo àdúgbò wa, kálí afẹ́ tó jọba dẹ̀kan sí káàbọ̀ sí.
Kó sá fúnra rẹ̀. Kí Ọlọ́run ọba tó lágbára, òun nìkan lọ́ba tó máa ń ṣe ààbò fẹ́dà. Ìyàwó èèyàn kẹ̀mọ́ gbìyànjú náà ni, ṣùgbọ́n lọ́wọ́ ọba òun ló ní ààbò tó lè ṣe ó sòrò. Gbogbo eléyìí tó dé náà nísìnyí, mọ̀ sí Ọlọ́run ní bandit yẹn, kidnapping, mọ̀ sí Ọlọ́run. Ọmọ ń ṣe kan láwọn àsìkò kan láti lè sáfún ọ̀gá mọ̀ sàfún fún òun náà lọ́lọ́run. Ọlọ́run nípa yẹn rẹ bàbá, kò ní pàlú rẹ, kò ní borí ìlú yìí. Bàyọ̀ ọ̀gá mi ti dídì ti parí gbogbo ọ̀rọ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ náà ni pé kí security kí àfọwọ́sowọ́pọ̀, kí àwọn aráàlú táwọn náà bẹ́ẹ̀ tábà ti kóbìnrin kan àtàrí tẹ̀tí tí bíbí pé àwọn kan tí a irí ò tán báyìí báyìí, àwọn náà ní tàwọn tó báyìí kan ní so ààbò yóò lè wà sí. Ọlọ́ọ̀bá tó ní àìkọ́ náà yóò dáàbò padà dáadáa sí lọ́rọ̀ àmì ti sọ yóò sọ wà tẹ́lẹ̀ àti pé bẹ́ẹ̀ ń lo kolóòrò yìí níbẹ̀rù, bẹ́ẹ̀ ń lodò lọ́gẹ̀dọ̀ ẹ̀ ní kọ́ni gangan, ọlọ́ọ̀bá yóò sílẹ̀ padà. Kí bàbá Tinubu tó parí ìjọba ẹ̀, àlàáfíà oníjọba gbogbo àlàáfíà àwọn wà ní gbogbo Nàìjíríà pátápátá. Lọ́wọ́ mọ̀ ìjọba bàbá yìí fi náà. Ọlọ́run ò ní fi bàbá Tinubu fún Yorùbá, Ọlọ́run ò ní fi bàbá Tinubu bú àwa Yorùbá. Yóò fi bàbá yẹn pọ́n wálé, yóò fi pọ́n wálé, torí gbogbo ìdá àti káàkiri náà ní àǹfààní Ọlọ́run, àǹfààní wọn náà ni. Bí wọn bá jẹ́ kí wálé sí mo lè wá bíbà bí wọn bá Ọlọ́run bá tó ní wá gan, ọba tó dá wa, tó bá sọ̀rọ̀ tá a bá dúpẹ́, yóò inú yóò ṣe kàtà expect orí tó sọ fún wa lọ. Ọlọ́mọdé àwa láàmú.
Sọ Ọlọ́run ní dàlú ìlú bàbá. Bàbá wa kábíyèsí náà travel, wọn lọ láyọ̀ náà, wọ́n bọ̀ láyọ̀. Ọlọ́run bá tó ní ayé tó ní ọ̀run yóò ní kẹ́mi kábíyèsí ogun dà. Bí pé nígbà míì àjọba ọba yóò kórè wọ̀lú. Bí ọba ọ̀rà yìí ṣe kórè wọ ìlú yìí ló jẹ́ pé àwọn nǹkan tẹ́ rí ẹ̀ rí àǹfààní ọba lè fi wálé. Kábíyèsí ló ń pè mí pé àwọn gbọ́dọ̀ dọ́ra, gbọ́dọ̀ dọ́ra, gbọ́dọ̀ wọ́n wọ́n kò ní dà àti wà tipẹ́, àdẹ̀ ti wà tipẹ́ gan. Wọ́n ní akábíyèsí mi tó bẹ́ẹ̀ wọ́n á dọ́ra yẹn. Ẹ̀yin tẹ̀ bá àwọn ọmọ mi tó wà ń bẹ̀ sọ̀rọ̀, wọ́n á fà wọn láwọn ọlọ́pàá bẹ́ẹ̀ àtàwọn aráàlú. Wọ́n dẹ̀ sin tó ẹ̀kan ṣe dáadáa. Gbogbo ibi tẹ́yìn náà bá mọ̀ báwọn pípọ̀ yẹn táwọn àgbẹ̀ bá fura sí wọn tó ń sápamọ́ sínú igbó ìyá gbọ́. Àwọn ló tún sọ fáwọn tá a mọ̀ pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa dáadáa. Sísẹ́ yóò fi jọ. Ẹ̀yin lè sọ kọ́mọ yà kó tẹ́ bá sọ yóò yà. Ọdún sọ́yà bá.
According to official information from the Federal Ministry of Information on December 27, 2025, under President Tinubu's Forest Guards Initiative, the federal government, through the Office of the National Security Advisor, is responsible for the salary payments and allowances of forest guards across all states. The Forest Guard Initiative is a coordinated federal state partnership for national forest security, while administrative documentation such as recruitment lists and account verification may be handled at the state level. This clarification is necessary to correct any misconceptions about how the payment process works. For this important initiative to achieve President Tinubu's full vision of securing our forests, protecting our environment, and creating meaningful employment, the Kwara State government must play its own role effectively. Therefore, I make a sincere and heartfelt plea to the Kwara State government. Please help us strengthen the Forest Guard initiative at the state level. Provide the necessary coordination, timely administrative support, and resources so that the program can deliver on the noble aims President Tinubu has for it. Without strong state-level backing, the initiative cannot reach its full potential in Kwara State. We also need urgent clarification on the trainees who were in training but were asked to go home during the Ramadan period. The relevant authorities should come out publicly and clearly state whether the delay in their recruitment and deployment is from the state level or from the federal level. Some people are alleging state level delays, and transparency is important to maintain public trust. In addition, it is worrying that people allege that Kwara State Forest Guards still have no rank designs. In most other states, their forest guards received their ranks almost immediately after completing their training. These rank issues affect morale and the professional structure of the forest guards. We appeal to the Kwara State government to correct this quickly. In all sincerity, I plead with His Excellency, the Governor of Kwara State, and the entire Kwara State government. Let us work together to strengthen the Forest Guard initiative at the state level. Please resolve these issues promptly so that Kwara can fully benefit from the President Tinubu's vision. Our forests and our people deserve nothing less than good backing from the state government.
Sunday Igboho Òòṣà ò gbúdọ̀ wá sípínlẹ̀ Kwara o, kò gbúdọ̀ yọjú síbẹ̀ rárá. Ẹ wò ó, wọ́n ti já ìkìlọ̀ ńlá tó ní agbára fún gbogbo àwọn ládéládé, àwọn lóyè lóyè, àwọn kábíyèsí tí Sunday Igboho Òòṣà tó lọ kí nípínlẹ̀ Kwara lẹ́nujọ́ mẹ́ta yìí pé etí yín mélòó, ẹ̀yin ọba, ẹ gbúdọ̀ gba Sunday Igboho Òòṣà láàyè kó gbórí wọ ìpínlẹ̀ Kwara o. Bẹ́ẹ̀ ni, kí lohun tó dé, kí lohun tó fà á? Kódà wọ́n ní pé àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń kí àwọn ọba yìí, ni wọ́n ń kí wọ́n ń lọ. Àkọ́kọ́ ná, wọ́n ní governance camp láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrasaq Abdulrahman. Wọ́n ní ní camp governor yẹn pé bẹ́ẹ̀ ni kìlọ̀ ńlá ti jáde síta. Kí nìdí táwọn kìlọ̀ yìí fi jáde? Màá yànnàná ẹ̀ fún yín nínú fọ́nrán eléyìí tí mo mú wá yìí. Èkejì ẹ̀wẹ̀, wọ́n láwọn àwọn kan tí wọ́n ń pè ní Ìlọrin Emirate State Holders, wọ́n láwọn náà já gbogbo àwọn lọ́balọ́ba yẹn, Wọ́n já wọn ní kìlọ̀ ńlá páwọn ò gbúdọ̀ kófìrí Sunday Igboho ṣà nílùú Ìlọrin mọ́. Bẹ́ẹ̀ sì ni wọn ò gbúdọ̀ rí pé Sunday Igboho ṣà tún wá bẹ̀ wọ́n wò mọ́ láti àkókò ìlọ. Kí lóhun tó ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fa gbọ́n mi sí omi òtó? Ṣèbí Sunday Igboho ṣà fẹ́ wá, ó fẹ́ wá ràn wọ́n lọ́wọ́ ni. Ó fẹ́ bá wọn dojúkọ àwọn afẹ̀míṣòfò, àwọn ajínigbé gbowó lọ́wọ́ ẹni, àwọn tí ń lé gbogbo àwọn èèyàn kúrò nínú ìlú wọn, tí ìlú fi dahoro, tí ìlú dá páropáro, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, kódà kò kàn tiẹ̀ sẹ́yẹ gánù ìlú mọ́. Àtẹranko, àtẹyẹ, àtẹ̀yàn pátápátá làwọn afẹ̀míṣòfò ni wọ́n ti lé jáde kúrò nínú ìlú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú báyẹn wà nípínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ sì ni gómìnà ìpínlẹ̀ yẹn kò kájú ẹ̀, kò lágbára láti eradicate àwọn people yẹn, kò lágbára láti ṣẹ́gun insecurity nípínlẹ̀ ìlú àbí nínú ìlú wọn. Láwọn kan jáde, wọ́n wá ń bẹnu àtẹ́ lu gómìnà pé gómìnà ló ṣe gbà, gómìnà kò ṣiṣẹ́ bóyá tó àti bó ṣe ṣe yẹ ni, pé iṣẹ́ gómìnà ó mẹ́hẹ, òun ló jẹ́ kí ètò ààbò kó máa peléke sí lójoojúmọ́ nípínlẹ̀ Kwara. Fún díẹ̀ yìí ńkọ́, wọ́n nítorí àwọn tí ń criticize governor yẹn, for that reason pé wọ́n gbọ́dọ̀ gba Sunday Igboho ṣàláàyè nípínlẹ̀ Kwara o. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun dábọ̀, ẹ súnmọ́ bí ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ tún wá fetí gbéyàwó ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n mú ánsá yìí. Tẹ bá ń gbọ́ pé ń gbóná fẹlifẹlifẹli, ẹ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, fọ́nrán ìgangan náà ní jẹ́ bẹ́ẹ̀, kò ṣeé má wò ní fọ́nrán eléyìí. Ẹ máa bá ń comment, kẹ́ máa bá mi like, ẹ pín kó lọ fà, kó bọ́ sí gbòòrò ayé, kó kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Bẹ́ẹ̀ ṣé wo fọ́nrán yẹn ni kẹ́ ṣe máa gbọ́wọ́lé like button yẹn, kẹ́ máa bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ kàn bá lè recommend ẹ̀ kó rìn dáadáa. Kí ló ń tí mo mú wá fún yín lónìí? Ìròyìn kẹ́ ìròyìn eléyìí tó dé sórí tébù mi láṣálẹ̀ yìí náà láti ń gbọ́ o, wípé àwọn ìgbìmọ̀ kan ti dìde nípínlẹ̀ Kwara tí wọ́n fárígá, wọ́n yarí kanlẹ̀ tán pátápátá ni pé àwọn ò fẹ́ Sunday Igboho ṣà nípínlẹ̀ Kwara o. Ẹ rí i pé fọ́nrán kan jà rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí Sunday Igboho ṣà tó lọ ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ èrò ẹkùn Security Network sípínlẹ̀ Kwara. Wọ́n nínú àwọn nǹkan ò dùn sí o. Àwọn àríjẹ nídìí ìbàjẹ́, inú wọn ò dùn sí o. Àwọn tí ń bẹ nídìí ìgbésùmọ̀mí, inú wọn ò dùn sí o. Àwọn tí ò fẹ́ kí ìgbésùmọ̀mí kó roku àrèmábọ̀, tó kú pátápátá nípínlẹ̀ Kwara, inú wọn ò dùn sí o. Àbí bó o láṣẹ rí sọ ń torí Ọlọ́run, nígbà tí Sunday Igboho sábà gbéra ńlẹ̀ látòdìdí ìlú Ìbàdàn, látòdìdí Ìgbòho lọ́nlọ́run nípínlẹ̀ Ọ̀yọ́, tó gbéra pa tó lọ sípínlẹ̀ Kwara, tó láwọn ọmọ Yorùbá ń bẹ́ ń bẹ̀, òun fẹ́ jà fún wọn, òun fẹ́ gbà wọ́n kúrò lóko ẹrú, òun fẹ́ gbà wọ́n kúrò lóko bandits, òun fẹ́ gbà wọ́n kúrò lákàtà àwọn afẹ̀míṣòfò, bí wọ́n ṣe ń treat àwọn ọmọ Yorùbá tí ń bẹ nípínlẹ̀ Ìlọrin, nípínlẹ̀ Kwara, pé kò tẹ́ òun lọ́rùn. Sunday Igboho sá sì gbéra ńlẹ̀, ó sì lọ sáwọn ìlú yẹn. Ó bẹ̀ sí lọ sọ́dọ̀ àwọn kábíyèsí kọ̀ọ̀kan. Bó ṣe ń kó lọ́dọ̀ kábíyèsí kínní, ń lọ sọ́dọ̀ kejì. As a matter of fact, ìlú méje ta ọ̀dọ̀ kábíyèsí bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà sọ pé lọ. Wọ́n lọ sí Baba Ńlá, ó lọ sí Gámú Àìlérí, ó tún lọ sí Ọwọ́ Onírè. Ọ̀dọ̀ kábíyèsí bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní Sunday Igboho sá lọ o. Bóyá ó jù bẹ́ẹ̀ lọ ní mímọ́, àmọ́ fún nǹkan tí ń bẹ wájú mi báyìí, gbogbo apá la rí fọ́nrán yẹn bó ṣe lọ from one tá a fẹ́ ṣe níbẹ̀ yẹn, ó fẹ́ lọ́wọ́ kan ààbò sínú, pé kò kí ń ṣe nǹkan tó wá fẹ́ ṣe yẹn gangan ló fẹ́ ṣe. Kódà wọ́n sọ débi pé wọ́n ní lára àwọn èrò ẹkùn tí ń interview àwọn èèyàn nígbà tí wọ́n lọ sí Ọwá Onírè, tẹ bá rántí Ọwá Onírè yẹn, gbogbo ìlú yẹn ló dá páropáro, kò sẹ́yìn kankan nù ìlú yẹn mọ́. Kódà èèyàn bíi méjì báyìí náà bá pàdé lójú ọ̀nà, ọlọ́dẹ kan àti ọ̀gbẹ́ni kan tó fẹ́ jọ Fúlàní báyìí, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń béèrè question lọ́wọ́ ẹ̀. Wọ́n nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbésẹ̀ wo níjọba yín ti gbé lórí ọ̀rọ̀ ètò ààbò tó dẹnu kọlẹ̀ nípínlẹ̀ Kwara yìí, ó ní pé agbára ìjọba ò ká o. Àbí bò láṣẹ sọ sí, nígbà tí gbogbo ìlú ti dáwóró, tí gbogbo àwọn tí ń gbénú ìlú, tí gbogbo wọn ti ya dànù, tí wọ́n ti sá kúrò, tí ò sẹ́yẹ̀ kankan mọ́ nù ìlú, kò sẹ́yẹ̀ kankan mọ́ nù ìlú yẹn látàrí ìsọsí àwọn afẹ̀míṣòfò tó ń wáyé lemọ́lemọ́, tó ń wáyé lemọ́lemọ́ nípínlẹ̀ Kwara. Wọ́n ní fúndì èyí pé àwọn kan ń bẹ tí wọ́n ń bẹ ní governors camp, pé bọ́n ṣe fárígá nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ń send message sí gbogbo àwọn lọ́balọ́ba.
Àwọn ládéládé, àwọn níjòyè níjòyè, pé táwọn bá tún kófìrí Sunday Igboho sà nípínlẹ̀ Kwara, pé wọ́n jẹyàn wọ́n ń sun o. Wọ́n ní wọ́n ń lérí mọ́ wọn pé wọ́n kàn dínú yọ̀ tí Sunday Igboho sà bá tún lórí láyà tó gbórí wọ ìpínlẹ̀ Kwara. Ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́ bò lẹ́sẹ̀ nílé sí. Ẹ máa bá ń comment, kẹ́ máa bá mi like. Èmi náà wà ní comment section yẹn pẹ̀lú yín tí màá máa dá yín lóhùn. Kí ni nǹkan tẹ́yìn rí sílẹ̀ nítorí Ọlọ́run nígbà tí Sunday Igboho sábà gbéra? Ẹ rí i pé lẹ́nu ọjọ́ 3 yìí nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan tó jọ mọ́ ìgbésùmọ̀mí, ìjínigbé, gbowó lọ́wọ́ ẹni, ó roko àrèmábọ̀, gbogbo ẹ̀ kọ́ dá páropáro ná. Àgbọ́ banditry attack mọ́, àgbọ́rọ̀ ìjínigbé mọ́ láti ìgbà táwọn ẹgbẹ́ Ẹ̀rù Ẹkùn Security Network tí wọ́n ti bọ́ sójú iṣẹ́. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń ṣiṣẹ́ ribiribi ni. Eléyìí nóbì tọ́tọ̀tọ̀ à ń ríṣẹ́ wọn ni. Bẹ́ẹ̀ la sì gbóṣùbà káre fún ẹ olóyè Májàsọ́lá Sunday Igboho sà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ọkọ àwọn bandits, ológìní tàjòdè, èkúté ilé, wọ́n ń paramọ́ra, wọ́n pẹnu, wọ́n gbẹnu lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ jínigbé yẹn ó kọ́kọ́ lọlẹ̀ ná pátápátá ni látìgbà tí Sunday Igboho sá ti bọ́ sójú iṣẹ́. Ìpínlẹ̀ Kwara tí wọ́n ti ń jà yín lógun lójoojúmọ́, ìpínlẹ̀ Kwara tí wọ́n ti ń lé yín jáde bí ẹrú, ìpínlẹ̀ Kwara tí wọ́n ti ń jí yín gbé, tí wọ́n ń gbowó lọ́wọ́ yín, tí wọ́n ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kódà inú ìlú Ọwá Onírè yẹn níjọba àbílẹ̀ Afíájú àbí nǹkan, kò sí kábíyèsí kankan nílùú yẹn o. Kábíyèsí gan ti ya dànù. Tógun bá ti dé, tó di pé kábíyèsí gan ó ń sá kíjokíjo, kábíyèsí forí àpèrè ńlẹ̀, ó sá àsálà fẹ́mi ara rẹ̀. Ẹ rí i pé ogun kékeré kọ́ ló dé yẹn. Ẹ tún wá rí jagunjagun ilẹ̀ Yorùbá ẹ tó fi wá rescue yín, tó fi wá gbà yín kalẹ̀, ẹ tún sọ pé Sunday Igboho ṣà gbúdọ̀ wá. Ṣerú ìgbésẹ̀ báyẹn ṣó mọ́ ọpọlọ dání, ṣó mú làákàyè dání? Ẹ̀yin èèyàn mi, ìbéèrè lèmi ń béèrè o. Eléyìí tẹ́mi ń sọ yìí kò kí ń ṣe àhesọ ọ̀rọ̀, confirm ni. Àwọn ìwé ìròyìn Sahara Reporter ni wọ́n gbé jáde, kó má kàn dábẹ́ ni pé mò ń ṣe àhesọ ọ̀rọ̀. Ẹ jẹ́ ń ka díẹ̀ fún yín, kẹ́yìn náà kẹ́ wá fetí etí ara yín kẹ́ wá fi gbéyàwó ọ̀rọ̀. Ẹ máa gbọ́ o. Wọ́n ní Kwara traditional ruler order not to receive Sunday Igboho again after visits. Resident threatened for criticizing governor. Kódà wọ́n ní wọ́n ti ń léfùrù kọ́kọ́ mọ́ gbogbo àwọn tí ń sọ̀rọ̀ pé ẹ gómìnà wọn ò ṣe dáadáa ni o, kò ṣe gbá ni o. Tí gómìnà bá ṣe dáadáa, ẹ̀yin kọ́ lẹ máa fi sẹ́nu àwọn èèyàn kó tó di pé wọ́n ń kọ́ lórin. Tí gómìnà bá ṣe dáadáa, ẹ wo gómìnà Otti báyìí tí wọ́n tó ń pariwo, wọ́n ní bàbá yẹn ṣe dáadáa. Ẹ wo gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnà Ṣèyí Mákindé, máa yẹn ṣe dáadáa. Ìgbà tó fi ṣe second election, ó wọlé effortlessly ni. Why? Because ó ṣe dáadáa, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tó bá ti kúrò lọ́rọ̀ ilé tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí, bẹ́ẹ̀ ni bàbá yẹn náà jáde pé ọ̀rọ̀ ilé tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 3 yìí lórí local government area, ó lọ́wọ́ kan òṣèlú nú ni, pé ìbá má jẹ́ bẹ́ẹ̀ ni irú nǹkan báyìí ò bá má ṣẹlẹ̀. For almost 7 years àbí 6 years ago báyìí, Ṣèyí Mákindé ti ń darí ìpínlẹ̀ Ọ̀yọ́, kò tí ì sírù ìjínigbé pé wọ́n wọlé, wọ́n wá jí ọmọléèwé gbé, pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké. Ojoojúmọ́ ni wọ́n sọsẹ́ nípínlẹ̀ Kwara. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sì wà lákàtà àwọn agbénipa lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọn ò tí ì rí wọn gbà kalẹ̀, táwọn ìjọba ò tí ì rí gbà kalẹ̀ nípínlẹ̀ Kwara yìí kan náà. Sunday Igboho sá sì wá gbéra ńlẹ̀, wọ́n lọ síbẹ̀, wọ́n láwọn nǹkan tó ń tẹ́tí àwọn ọba pé àwọn ọba tí ń gba Sunday Igboho sálálejò, ẹ jẹ́wé ẹ jẹ́yàn yín sun o, ẹ lọ sowó agbẹjẹmọ́wọ́ o, ẹ má tún jẹ́ kí Sunday Igboho sá tún wọnú ìlú yìí mọ́ o. Àìjẹ́ bẹ́ẹ̀, gbàdógbàdó gbawó àgbàdo lọ́wọ́ àwọn ọba, lọ́wọ́ àwọn kábíyèsí tó bá tún gba Sunday Igboho sá lálejò. Abẹ́rẹ́ gbọ́lẹ̀ tún gbẹnu tán. Ẹ̀yin èèyàn mi, kó lékè ńkà kó mà tún pakasọ̀. Ẹ máa ń comment, kan bá mi like, kẹsì má bá mi pín fọ́nrán ìkáàkiri. Ẹ máa gbọ́ o, mo kàn fẹ́ ka díẹ̀ fún yín ni, torí tí wọ́n bá ní kí n kàn wá ka gbogbo ẹ̀ lọ, gbogbo ọjọ́ ó lọ tán lórí ìròyìn lè tí à ń ṣe lọ́wọ́ ẹ̀. Only resident of Ọwá Onírè in Kwara State who have been displaced from their ancestral community by persistent bandit attack. Wọ́n ní gbogbo àwọn tí olùgbé Ọwá Onírè tó jẹ́ pé gbogbo wọn ti sá kàbàkàbà, wọ́n kó gbá, wọ́n digbá dẹrù, wọ́n di gbogbo aṣọ wọn pátápátá.
Gbogbo wọn ti fìlú lẹ̀, àtọmọdé o, àtàgbàlagbà o, àtonílé o, àtàlejò o, àti lọ́balọ́ba, kódà tí ó fi dórí lóyè lóyè. Gbogbo mo ń imagine bí kábíyèsí ó ṣe gbé ọ̀pá àṣẹ, tí ó gbé adé, tí ó máa sá lọ báyìí. Àbí bò ló ṣe sá kúrò nílùú náà? Ṣé wọ́n rìn jẹ́jẹ́ ni àbí wọ́n sáré kàbàkàbà? Torí gbogbo ìlú yẹn ó dá páro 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 ni. Kódà ara wọn lẹ́ẹ̀kan tó yẹ pé ọsàn tí wọ́n ń gbèsè wájú ilé wọn ó ti pọ́n yòó, tí ò sẹ́nì kankan tí ó ka ọsàn yẹn. Ara àwọn mọ́tò tí wọ́n páàkì síbẹ̀ tí ò sẹ́nì kankan tí ń wa mọ́tò yẹn mọ́. Gbogbo inú ilé wá dá páropáro. Ilé táwọn èèyàn wà tẹ́lẹ̀, tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń ṣokòwò, inú ọjà dá everywhere nílùú yẹn, ó dá páropáro ni. Ọwọ́ onírè nípínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ sì ni ìjọba ìpínlẹ̀ Kwara ń bẹ ń bẹ o, tí wọ́n sì ráàyè láti protect àwọn citizens wọn. What is the responsibility of a governor governing a state if not to protect lives and properties? Àwọn èèyàn wá ń sọ̀rọ̀, wọ́n lẹ wọ́n wá ń dín kòkò mọ́ wọn pé Sunday Igboho ṣà gbọ́dọ̀ wá rescue àwọn èèyàn nínú ìlú yẹn. Ẹ̀yin èèyàn, abẹ́rẹ́ pé lè gbẹnu tán.
Ọ̀rọ̀ lágbọ́ yẹn o, ọ̀rọ̀ lágbọ́ látòkè délẹ̀ yẹn. Ibo ni à ń bá ètò ààbò lọ nílẹ̀ Yorùbá? Ibo ni à ń bá ètò ààbò lọ ní Kwara State? Torí pé kò yé wa. Wọ́n ń gbé wa ń bẹ̀ yẹn, wọ́n ń pa wá, wọ́n ń tú ìlú. Gbọ́dọ̀ bí ẹni wípé igun wo gangan nínú ìjọba state gangan kọ sí jẹ́ wọ́n ti borí wọn? Ẹ̀rì pé wọ́n ti borí ogun bandits. Lẹ́yìn kí ni bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣà ẹ̀ tí wọ́n bá lọ síbẹ̀ yẹn, ẹ rí wípé láti gbógun ti àwọn agbésùmọ̀mí ni, láti jẹ́ káwọn tó wà nílùú tẹ́lẹ̀ kí wọ́n lè padà, láti jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ kó wà láàrin ìlú dẹ̀ ń pápá jùlọ àwọn tó ń dà wọ́n láàmú, kí wọ́n lè gbógun ti àwọn agbésùmọ̀mí, wọ́n fi ìlú lọ́rùn sílẹ̀, wọ́n jẹ́ kí àgbẹ̀ kan ráyè roko, àwọn oníṣòwò kan ráyè ṣòwò wọn, pàápàá jùlọ àwọn tó ń gbé ní ìlú kí wọ́n padà sínú ìlú, kọjá wípé wọ́n kúrò níbi à ń sun yàrá 10, à ń sun yàrá ẹyọ kan èèyàn 10, à ń sun yàrá ẹyọ kan èèyàn 20 tí wọ́n ń pín káàkiri ní ìgboro ń sinmi, àtòrí pé ìkọ ìlú bẹ́ẹ̀ rọgbọ fún wọn ní àwọn tó kúrò nílùú. Ìyẹn ni bàbá ń jà fún wípé kí àwọn tí wọ́n lé kúrò nílùú wọn lè padà. Ṣùgbọ́n bá a ṣe ń wò, ọ̀tọ̀ ní ojú tí àwọn ìlú Ìlọrin tí wọ́n fi ń wò ó, ọ̀tọ̀ lójú tí gómìnà fi ń wò ó. Wá dàbí ẹni wípé bí àlàáfíà, bí bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho sàbẹ̀sì fẹ́ kí àlàáfíà ọ̀jọba nílùú Kwara State, ẹ fẹ́ kí àlàáfíà kó jọba pátápátá káàkiri orí mẹ́rẹ̀ ní Kwara State. Ẹ bẹ́ẹ̀ níjọba ti bá wọn tẹ́wọ́ gbà lẹ́yìn kí ló wà lábẹ́ gangan. A túbọ̀ máa ṣèwádìí síwájú, kí ni tó ṣẹlẹ̀ gangan, kí ni tí wọ́n gbọ́. Gẹ́gẹ́ bí n tá a gbọ́ ni wípé wọ́n láwọn kan dìde wípé ìjọba Kwara State pé wọn ò sí tọ́tọ́, wọn ò sí tọ́ pé agbára wọn kò ká agbésùnmọ̀mí. Ìyẹn wà lè jẹ́ pé kí wọ́n bínú, ìyẹn ò lè fà á gbogbo aṣọ wípé kí olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣàkómọ́ wá síbẹ̀ mọ́, torí pé àlàáfíà ni bàbá ń bá bọ̀ wá, àlàáfíà ni wọ́n dẹ̀ fẹ́ kọ́, àlàáfíà ni wọ́n fẹ́ kọ́ jọba, kì í ṣe pé nǹkan mìíràn. Ẹ rí wípé àwọn ìlú gan ti ń kígbe tipẹ́tipẹ́ pé olóyè láìgbà tó lóye ti dé láti Germany, yẹn ti ń pariwo wípé olóyè ẹ gbà wá, Ìgbòho ṣàìdàkùn, ẹ wá gbà wá kalẹ̀, ìyà yìí pọ̀, ẹ wá gbà wá kalẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, lọ́wọ́ àwọn apanipani, àwọn pàyànpàyàn yìí. Ẹ rí i pé olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣàfẹ́sì nígbà yẹn wípé ìjọba ò tí ì fáwọn láṣẹ, ìjọba ò tí ì fà wọn sílẹ̀. Ẹ rí i wípé wọ́n gbé ẹsẹ̀ lé owó bàbá, wọ́n gbẹ́sẹ̀ lé passport wọn, sọ bàbá lórúkọ burúkú. Ẹ rí i pé bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn gangan ni wọ́n ṣe ìgbìyànjú, àwọn ni wọ́n ràn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣàlọ́wọ́ látàrí wípé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tíjọba gbẹ́sẹ̀ lé yẹn gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀. Ìdílọ́fà tí olóyè fi ń promise nígbà yẹn wípé tí wọ́n bá tú àwọn sílẹ̀, tíjọba bá fáwọn láàyè tí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìrànlọ́ tá à ń bá lè ṣe, àwọn yọjú síbẹ̀. Ẹ̀rẹ̀ rí pé bàbá má dé òǹṣẹ́, ẹ bàbá má dé òǹṣẹ́. Bí wọ́n ṣe tú bàbá sílẹ̀, kẹ́ni kí bàbá form security network, bàbá form ẹ̀, bàbá kó àwọn ọmọdé jọ, wọ́n kó àwọn jagunjagun jọ láti gba ilẹ̀ Yorùbá sílẹ̀, láti gbà wá sílẹ̀, láti jẹ́ kí á rí mọ́mí, látàrí wípé kí àwọn bandits tí ń dà wá láàmú yìí, wọ́n fi àgbègbè tiwa sílẹ̀, wọ́n padà síbi tí wọ́n ti ń bọ̀. Èyí tó bá rí ìfún òní fi ká fi agbègbè wa sílẹ̀, àti pé ọ̀jìyàn rẹ̀ ń sùn nìyẹn. Ẹ dẹ̀ rí pé ńgbà tí àwọn ọba kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan, àwọn ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Kwara State ń kígbe bàbá, ẹ rí pé bàbá yọjú sí wọn. Kí ló tẹ̀yìn ẹ̀bọ gangan? Kí ló tẹ̀yìn rẹ̀ bọ̀? Á rí wípé ọ̀rọ̀ míì ló tún bẹ́yìn yọ. Kí ló wá fà á tí ọ̀rọ̀ yẹn fi jáde tàbí láwọn ọ̀fẹ́ sí ìlú ẹkùn security network nílùú Ìlọrin kọ́mọ̀ wá? Á tún ṣèwádìí, a ó gbé wá fún wa, a ó ṣèwádìí látòkè délẹ̀. Níta bá tún gbọ́ lórí rẹ̀, á jẹ́ kẹ́ máa gbọ́, á jẹ́ kẹ́ máa mọ̀. Láfi sọ wípé ẹ̀yin bàbá wa, ìmọ̀mọ́ wa tẹ́ subscribe tẹ́lẹ̀ kan náà ni, ẹ̀yin olórí alárùbá kẹ́ tẹ́ subscribe tẹ́lẹ̀, notification bell kan ni, ọ̀fẹ́ dẹ̀ ni, ìjápọ̀ nínú àkáǹtì wa. Àwọn tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tá a ti subscribe, Pẹ̀lú àwọn onílẹ̀ alábẹ̀ẹ́ kan tó gbígbà àkọ́kọ́ ní láti rí fídíò tá à ń ṣe, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ fídíò pápátá lọ́wọ́ tó wá rí ìtẹ̀kọ̀ subscribe subscribe kára fi ká tẹ̀ lórí báyìí, yọ̀pọ̀ àrà yóò di subscribe, yóò di sẹ́yìn, yóò gbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yọ̀pọ̀ àrà yóò di mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ tòkè ẹ̀ pátápátá notification yẹn ní kété bá ti wà lórí live tàgbé fídíò jáde tàgbé short jáde náà máa ń comment inú màjẹ́ ní àkọ́kọ́ láti máa róhun tó ń lọ. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe ká lè rí àwọn fídíò mi wò, pàápàá jùlọ ohun tó ń lọ nílùú Kwara State. Ẹ tẹ̀ sórí channel yìí, á máa mú wá fún ilé yọ̀kejì, pàápàá jùlọ nílùú Ọ̀yọ́ State. Ọ̀rọ̀ lórí Súrì Ìlúpéjú, ọ̀rọ̀ lórí Lámídì Ọ̀sílárì, ọ̀rọ̀ lórí Oríyọmí Hamzat, ọ̀rọ̀ lórí ẹnjìnà Ṣèyí Mákindé àti bẹ́ẹ̀ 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 bàbá ọlọ́pọ̀ ènìyàn. Gbogbo ohun tó ń lọ nílùú Ọ̀yọ́ State pátápátá nípa òṣèlú wọn, àwọn máa rí gbọ́. Ohun tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, àwọn máa rí gbọ́, láàrin àwọn ọba ní láàrin àwọn ìjòyè lẹ́yìn, pàápàá jùlọ láàrin àwọn àfáà, láàrin àwọn pásọ̀, láàrin àwọn oníṣẹ̀ṣe. Ọ̀rọ̀ lórí Mufti Ìlúwo, ọ̀rọ̀ lórí bàbá wa Mùdírù Mọ́ríkàs, ọ̀rọ̀ lórí ìjọ Rọ́bìtà, Rọ́bìtà àkọ́kọ́, Rọ́bìtà ẹlẹ́ẹ̀kejì tó ń lọ. Bẹ́ẹ̀ ni àbíjẹ́ kókó yìí náà jẹ́ kí etí yín kó di sí i. Ilé ayé wọn náà wò ní bàjẹ́ o, jíjẹ bí mo wà kò ní nira. Bí nǹkan bá ṣe ń lọ, a ó máa mú wá fún alẹ́ yọ̀ kejì tí ń láti subscribe kẹ́lẹ́ tẹ notification bell. Ẹ má gbàgbé, ẹ bá wa tẹ love and like, kẹ́lẹ́ máa ráwọn fídíò míì tí bá ti ń bọ̀ wá. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ tún máa pàdé wa nígbà míì.